Pẹ̀lú ẹ̀ ń fáyà ẹ̀. Tá a bá wo ilẹ̀ àwọn aláwọ̀ funfun níbi tí ẹ̀sìn yìí náà ti wá, mo ní èèyàn ní Israel o, mo léèyàn bẹ́ẹ̀ o. Jésù brother àwọn ni wọ́n máa ń pè é mẹ́.
Ní Israel?
Bẹ́ẹ̀ ni, our brother ni.
Ní Jésù?
Mo lè pe èèyàn bẹ́ẹ̀, mo pe èèyàn our brother. Wọ́n pè lólúwa àwọn ń bẹ̀, our brother ni. Wọ́n ń ṣiṣẹ́. Èyí ẹni tí mo ní bẹ̀, ó ní wọ́n lè ṣiṣẹ́, wọ́n lè ṣiṣẹ́ kú.
Pé wọ́n ṣiṣẹ́ kárakára.
Dáadáa, kí wọ́n lọ ọ̀ṣọ́ òru o.
Àwa
Wọ́n yín àwẹ̀, wọ́n yín àwẹ̀ ń bẹ̀ o.
Àwa ń lọ sóòrùn bí o.
Wọ́n yín àwẹ̀ ń bẹ̀ o. Ilé ayé wọ́n sì dáa ju ti ẹ̀yin tẹ́ ẹ ti fẹ́ kú sí kìnìún.
Kí lè rò pé wàá fà á?
Nígbà tá a ti sọ ohun tó yá mú dání.